Ẹ kú dédé àsìkò yìí ní ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Mo kí yín, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu. Ẹ kú bí ojú ayé ṣe rí, ẹ kú gbogbo wàhálà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ẹ̀mí wa bá a lọ. Ó ga o. Ìjọba ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Lẹ́yìn tí n bá bá ìjọba sọ̀rọ̀ tán, màá wá bá àwa ara wa sọ̀rọ̀. Ẹ̀yin ìjọba, tí ẹ bá punish àwọn èèyàn pẹ̀lú oúnjẹ, tí ẹ bá punish àwọn èèyàn pẹ̀lú oúnjẹ, starvation máa bẹ̀rẹ̀. Tí starvation bá bẹ̀rẹ̀, hunger máa tẹ̀lé. Tí hunger bá ti tẹ̀lé, anger máa tẹ̀lé. Tí anger bá ti tẹ̀lé, revolution máa tẹ̀lé. Mo ń bẹ̀ yín ìjọba wa, mo ń bẹ̀ yín, mo ń fi gbogbo ọ̀nà bẹ̀ yín. Ẹ ti mú ìlú yìí nira jù, ìlú yìí ti nira jù, ìlú yìí ti nira jù. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìlú yìí ti nira jù. Ẹ jẹ́ káwọn èèyàn tiẹ̀ ní, àwọn èèyàn tiẹ̀ ní àfọkànkàn tẹ̀ kọ́kọ́. Ẹ jẹ́ á máa manage ẹ, ẹ jẹ́ á máa manage ẹ. Gbogbo wa náà là ń pariwo pé káwọn èèyàn jẹ́ á máa manage ẹ pẹ̀lú yín, but ọdún wo la fẹ́ manage ẹ̀ dà? Kàkà kí ó jẹ́ pé kátẹ́ wàá rí i pé ok, ṣé bí nǹkan tá a ní ká bá wa manage náà ó ti ń dẹ̀ díẹ̀ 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 díẹ̀. Irọ́ ni, kò dẹ̀, ó ń le sí ni, ó ń le sí ni. Ẹ wòye tí ẹ ní ẹ fẹ́ san fún àwọn òṣìṣẹ́, torí Ọlọ́run, ẹ wòye tí wọ́n ń ta àpò báàgì rice, 70, 80. Owó tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀ fẹ́ fi bẹ̀rẹ̀ fún òṣìṣẹ́ kò ra àpò rice ẹyọ kan. Individual wọn dẹ̀ níyàwó, wọn bímọ, ẹlòmíín ní ọmọ mẹ́rin táwọn ọmọ ń lọ léèwé, táwọn ọmọ ń lọ léèwé, wọn jẹun, wọn raṣọ, wọn ó ṣe gbogbo ẹ̀ lórí iye tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀ fẹ́ máa san yẹn. Ẹ̀yin àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn House of Rep, House of Senate, àwọn governor, àwọn commissioners, àwọn ministers, àwọn yẹn ń gba owó tó le burúkú burúkú, ṣùgbọ́n kò wù yín láti ẹ̀ ti bá wọn sọ̀rọ̀ pé òkè kí gbogbo wọn relief 30% nínú owó tó ń gbà, ká tiẹ̀ kẹ́ tiẹ̀ lè fi kún ti àwọn òṣìṣẹ́ yìí, káwọn òṣìṣẹ́ ó tiẹ̀ rí nǹkan jẹ, káwọn òṣìṣẹ́ ó rí nǹkan jẹ. Ẹ wá ní ìsìn báyìí, àwọn òṣìṣẹ́ ti wá yarí sìn, wọn daṣẹ́ lẹ̀. Ẹ wo ìnira tó máa bá àwọn èèyàn now. Ẹ̀yin ni wọ́n dẹ̀ ń bá jà o, ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n ń bá jà yẹn, àwa tá a jẹ́ citizen ọmọ orílẹ̀-èdè yìí nìkan lè máa fara ẹ̀ ní, àwa lè máa fara ẹ̀ ní. Àwọn èmi ò lè rí àwọn òṣìṣẹ́ tí wọ́n daṣẹ́lẹ̀ tán yaṣẹ́ lódì, mi ò lè rí wọn bú, ṣùgbọ́n mo kàn fẹ́ káwọn náà máa wò wípé ìjọba náà làwọn ń bínú sí yẹn, àwa ni àdánwò yẹn máa bá. Ok, wọ́n ní wọ́n mú wọ́n ti lọ sí ibi iná wáwà, wọ́n off ná. Now ẹ wo iye èèyàn tó ń live pẹ̀lú iná, ẹ wo iye àwọn èèyàn tó ń jẹ tó mu pẹ̀lú iná. Now ẹ wá wo àwọn hospital tó ń lo iná, gbogbo wọn yẹn, gbogbo everybody, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó máa bọ́ lórí pé wọ́n lọ off àpapọ̀ iná tí ó ń ṣàfù wá báyìí. Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó máa bọ́. Gbogbo ẹ̀mí tó bá dẹ̀ bọ́ lórí ẹ̀, ẹ̀yin olóṣèlú, ọrùn yín lọ́lọ́run máa ṣe sí, torí tó bá ṣe pé ẹ ṣe dáadáa, tó bá jẹ́ pé ẹ ṣe dáadáa, gbogbo tó ń jà yìí, gbogbo ìjà tó ń jà yìí unnecessary, wọn ní jà. Àwọn náà ò ń ṣe wèrè náà, orí wọn ò kú náà. Wọ́n wá ń sọ̀rọ̀ kan fáwọn ní 100,000, 100,000. Ẹni tẹ́ ẹ bá fún ọ ní 100,000, Ọrọ̀ ajé Nàìjíríà yóò forí sẹ́pọ́n. Ṣé ọrọ̀ ajé Nàìjíríà yìí forí sẹ́pọ́n tẹ́lẹ̀? So ẹ ready láti gbà nínú tiyín. So àwa lẹ ready láti máa fi ìyà jẹ kórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa forí sẹ́pọ́n. Ibi tí Ọlọ́run ó ti dá fún àwọn olóṣèlú tí ò láàánú mẹ̀kúnnù nìyẹn. Gbogbo olóṣèlú tí ò bá ti láàánú mẹ̀kúnnù, wọn ò lè nígbẹ̀yìn. Wàláì, wọn ò lè nígbẹ̀yìn. Kò sí bí wọ́n ṣe fẹ́ ní ìgbẹ̀yìn rárá. Ah, ṣé ẹ mọ̀ pé ń sìn báyìí, hunger ti wà nílùú, starvation ti wà nílùú, ó ti di hunger. Hunger yẹ ó ti di hunger báyìí. Ìgbà tó di hunger ni ẹ̀rí páwọn òṣìṣẹ́ daṣẹ́lẹ̀ yẹn. Ẹ bẹ̀rù revolution. Chief Bọ́lá Ahmed Tinubu, ẹ bẹ̀rù revolution. Tó bá bẹ̀rẹ̀ tán, agbára yín ò ní ká. Ìgbà tí ọ̀rọ̀ EndSARS bẹ̀rẹ̀ ń jọ́ sí, ààrẹ nìkan kan náà yín ó lẹ́ta o. Àwa tá a jẹ́ nǹkan kan yìí náà là ń kọjá, là ń lọ ń ta, tá à ń bọ̀ o. Ààrẹ yìí mọ́ o. So ẹ ti mọ̀ pé gbogbo ohun tí ń bẹ nílẹ̀ yìí yóò ṣe ìpalára fún yín o. Ṣé ẹ mọ̀ pé ṣàṣàánú yín náà ni wọn ò mọ ilé mọ̀ ọ̀nà wọn? So ẹ̀dẹ̀ ń gbà kí, ṣé ẹ mọ̀ pé ìgbà tá a máa wọ wàhálà tá a wọ̀ yìí náà, tí ó di wípé refinery wa ò ṣiṣẹ́ mọ́, ẹ mọ̀ pé àwọn òṣìṣẹ́ náà ni wọ́n daṣẹ́ sílẹ̀ tí wọ́n lọ yọ àwọn nǹkan kan lára refinery gbà yẹn ńlá mọ̀ tí ń suffer láti ọdún yẹn títí di èní tá a bọ́ nínú ẹ̀. Ọmọ ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ tó ń bá a lọ sí, ẹ tó ń bá a lọ to that extent, ẹ tó ń bá a lọ towards that extent, ẹ ń bá a lọ towards that extent, àwọn èèyàn ò lè jẹun, àwọn èèyàn ò lè mú mọ́. Now ẹ̀yin gángan ò tiẹ̀ wá ready rárá rárá rárá, ẹ̀ tiẹ̀ ready láti ẹ̀ ti tọ́ àwọn èèyàn sọ́nà. Kò sí ìtọ́sọ́nà kankan, kò sí anything. Now ẹ wo ẹ̀gẹ́ wa nílẹ̀ Yorùbá tá à ń gbé nílẹ̀ Yorùbá, tírélà tírélà ni àwọn èèyàn ń kó, tí wọ́n ń kó jáde lọ sí, tírélà ni wọ́n fi kó lọ sí Èkó, láti Èkó lọ sí China. Kí lorúkọ tí wọ́n tiẹ̀ ní àwọn China yẹn ń fi ṣe ná? Ń bọ̀, ẹ má bínú o. Wọ́n dárúkọ nǹkan táwọn China tí wọ́n fi kíní yẹn ṣe. Ń bò mo ti ẹ̀kọ́ sí. So àwọn sáà ní nǹkan tí wọ́n ń fi ṣe, àwọn China ní nǹkan tí wọ́n ń fi ṣe. Wọ́n ní wọ́n fi ń ṣe ethanol, ethanol náà fi ń ṣe. So nísìnyí, àwọn nígbà táwọn àgbẹ̀ bá dẹ̀ rí wípé times 10 iye táwọn ọ̀tá oúnjẹ ẹ̀gẹ́ fún àwa ni wọ́n tà ń bẹ̀ yẹn, ṣé wọ́n tà fáwa mọ́? Kí níjọba wa wà fún? Torí Ọlọ́run, ẹ dákun, ẹ sọ fún mi. Kò sófin. Ẹ̀ẹ́dẹ̀ lajú yín lẹ̀ báyìí, wọ́n dẹ̀ máa wọ àwọn tírélà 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 kìíní yẹn, wọ́n máa wà kọjá lójú yín láì ṣe pé ẹ kú. Ẹ̀ẹ́dẹ̀ máa wọ̀, wọ́n máa wà kọjá, wọ́n máa wà kọjá, wọ́n máa. So ìwọ̀n tó bá wá kù ńlẹ̀ làwọn máa rásàn láàrin ara wa. Ẹ wá ní gàrí ò ní wọ́n nínú ọdún yìí. Mo sì ra ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, bóyá January, February, mo sì ra gàrí múdù kan. Ṣé múdù la máa ń pè kí ní kóńgò tán fi ń máa wọn gàrí fún wa yẹn? Mo sì rà ní 180, mo sì rà 200, mo rà 220 ní between January and February. Wọ́n ní wọ́n ti ń tà ní 800 nsìn. 800, how many percent nìyẹn? Kò dẹ̀ lè wálẹ̀ mọ́ níwọ̀n bàgbà tí ẹ̀ bá dínà mọ́ àwọn tí wọ́n ń gbé kinní yẹn lọ sí ọ̀hún yẹn, tẹ̀yìn gangan ọ̀dẹ̀ ní ìpèsè tẹ̀ẹ̀dẹ̀ pèsè fún. Òkè bẹ́ẹ̀ tí ká tiẹ̀ ní òkè o, ìjọba fẹ́ mójútó tiwọn tí wọ́n ní máa kó travel, bẹ́ẹ̀ agbára yín ọ̀bá ká láti mú àwọn tó ń kó travel pé òkè ẹ̀yin fẹ́ máa ṣe tiyín, ẹ̀yin ò ní kó tiyín travel, ẹ̀ ṣe kankan. Ẹ wá ní Ọlọ́run ní mú ẹni tó bá fìyà jẹyàn, ẹ wá ní Ọlọ́run ní mú ẹni tó bá fi ibi pààyàn. Mi ì rí bí Ọlọ́run ṣe ní fìyà jẹ ẹni tó bá fi ibi fìyà jẹyàn. Ẹ rí pé mi ò dárúkọ ẹnìkan, Bọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjọba yẹn, wọ́n tó bá ti jẹ́ pé èrò ọkàn rẹ tàbí ìwà tó ń hù, ìwà fífi ìyà jẹ àwa aráàlú ni, Ọlọ́run ó fìyà jẹ ọ́ tọmọtọmọ. Enough is enough. Ọlọ́run ó fìyà jẹ ọ́ tọmọtọmọ. Now, gbogbo ẹ àwa nílé ayé, gbogbo nǹkan ti bàjẹ́ mọ́ wa lójú. Everything pátápátá ló ti bàjẹ́. Àwa aláǹwá independence Yorùbá, aláǹwá kí òmìnira ilẹ̀ Yorùbá. Àwa tá à ń wá òmìnira ilẹ̀ Yorùbá, tá a láàfẹ́ bá Fúlàní ṣe mọ́, kí ló dé tó jẹ́ oúnjẹ Fúlàní la depend lé lórí láti jẹ? Tí Fúlàní ọ̀bá tí ì kó atarodo, tòmátò, nǹkan kan wá láti north, a lè jẹun. Tí Fúlàní ọ̀bá tí ì kó iṣu wá láti Àbújá, iṣu Àbújá ló ń tà jù lọ́jà. Tí Fúlàní ọ̀bá tí wàá kó iṣu wá láti Àbújá, gbogbo iṣu tí Òkè Ògùn ń gbìn kò tó Ìbàdàn nìkan jẹ, ká tó wá sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ṣẹ́rí ibi tá a ti há? Ṣẹ́rí ibi tí àdánwò ti bá wa? Àwọn dẹ̀ ń pariwo, à ń fẹ́ Yorùbá nation là ń fẹ́, Yorùbá independence là ń fẹ́. Gbogbo àwọn nǹkan tó yẹ ká tẹ̀bà tí a tẹ̀bà tí wọ́n mi ò mo n tá à ń fẹ́ yẹ ká máa fẹ́ lọ. Àwọn nǹkan tó yẹ ká control, tó yẹ ká correct, ká sì máa correct ẹ̀. Mọ́ sọ bẹ́ẹ̀ náà nínú fídíò tí mo ṣe ń jò ní àkàndákẹ́. Tí ẹnìkan bá fẹ́ ta ilé sí, ọmọ Yorùbá kan fẹ́ ta ilé, bóyá ó fẹ́ ta ilé, wọn á ní àìlé yẹn o, 10 million ni wọ́n fẹ́ tà á. Ìgbà tó ọmọ Ìgbò débẹ̀, ó lóun around 12 million. Ìgbà tó ọmọ Haúsá débẹ̀, ó lóun around 12 million. Ìgbà tó ọmọ Ìgbò débẹ̀, ó lóun around 14 million. Ìgbà tí ọmọ Yorùbá débẹ̀, ó ní 10 million ló ní lọ́wọ́. Tó bá jẹ́ pé Yorùbá nation yẹn wà ní mind wa ń tòótọ́, kí ló dé tẹ̀ lè talẹ̀ yẹn, ilé yẹn fún ọmọ Yorùbá? Ẹ̀dẹ̀ lẹ́hìn wá Yorùbá nation, ibi tẹ́yìn ń ṣe Yorùbá nation ti yín sí nìyẹn. Ibi tẹ́yìn ṣe ní ìsìn àníṣe, tó o bá gba ilé 1 million, tó o bá rent ilé 1 million ń sìn, tó o bá rent ilé 1 million, kí á ti kà ò lè gba less than 400,000 lọ́wọ́ ẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè, gbogbo yẹn dẹ̀ lajú lẹ́ẹ̀dẹ̀ ń wo gbogbo ẹ̀ náà, kí gbogbo ẹ̀ sáà máa nira lọ bẹ́ẹ̀ náà. Kò sí control, kò sí regulation, kò sí anything, kí gbogbo ẹ̀ sáà máa worst lọ. Gbogbo ok, ẹ lọ sí àwọn yunifásitì wa sìn, ibi tí àdánwò ti bá wa dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá lọ sí àwọn yunifásitì wa, àwọn ọ̀rẹ́ wọn kóra wọn sínú mọ́tò wọn, tẹ́ bá ti wa mọ́tò wọnú ọgbà yunifásitì, wọ́n níbi tí wọ́n ń park sí. Ibi tí wọ́n bá ti park yẹn, ayélujára táwọn ọmọkùnrin bíi mẹ́jọ mẹ́wàá ó ti sáré wá bá wọn, tí wọ́n ó kó fọ́tò àwọn ọmọ yín jáde, àwọn ọmọ tí yín ti ń bẹ yunifásitì tẹ̀yìn ń run owó iyebíye lé lórí. Wọ́n á kó fọ́tò jáde, kálukú wọn máa wò. Bóyá 20 picture náà kó wá fún mi, máa wò, máa wò, máa ní, "Ah, eléyìí ni mo like, eléyìí tí mo like yẹn." Á wá lọ bá mi pè é, ìyẹn lèmi ń gbé lọ ń jọ yẹn. Èyí tí wọ́n like yẹn, wọ́n máa lọ bẹ́ẹ̀ pé àwọn náà, àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ yẹn náà ní commission tí wọ́n gbà. Wọ́n gbowó lọ́wọ́ ẹni tó wá gbọ́mọ, wọ́n gbowó lọ́wọ́ ọmọ tí wọ́n wá gbé. To that extent, kò sí yunifásitì náà kì í ṣe, kò sí yunifásitì kan tó wà ní Nàìjíríà tí wọn kì í ti ṣe tí mo sọ yìí. Ìjọba dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ wò náà. A gbọ́ pé ẹni ẹ mọ̀ ya wọn lówó kàwé, ṣùgbọ́n without conducive environment, owó yẹn yá wọn ṣòfò dànù ni, ẹ yá wọn ṣòfò dànù ni, because ó ní at least ó ní bí environment iléèwé ṣe máa rí kọ́ ọmọ ó tó lè kàwé, kíwèé tó lè wọ ọpọlọ ẹ̀. Ó ní bí environment yẹn, àwọn ó ṣe tiwọn, àwọn ọmọ kóòtù ó ṣe tiwọn, kálukú gbogbo ẹ̀ náà, àwọn ọmọ onílẹ̀ ó ṣe tiwọn, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà. Orílẹ̀-èdè yẹn lẹ́dẹ̀ wá, yín náà ń gbọ́ ẹ̀ẹ́dẹ̀ ní òfin kankan, ẹ̀ ní ìyà kankan tẹ̀lé fi jẹ wọ́n. Ó wá ń jọ bí ẹni wípé wọ́n, bí ẹni pé wọ́n ń san owó fún yín lẹ́yìn. Ó jọ bí àwọn darandaran ìlú Nàìjíríà yẹn, ó dàbí ìgbà tí wọ́n ń fún àwọn olóṣèlú lówó lẹ́yìn, àbí kí n sọ wípé nítorí wípé àwọn náà lè ń lò láti ṣe tọ́ọ̀gì nígbà tẹ́ ẹ bá fẹ́ dìbò, tí ẹ máa fi rún opponent yín pa, tẹ́ máa fi rún opponent yín pa. Èyí tó worst jù sí ni pé tí, ok, ẹ jẹ́ kí n sọ wípé ẹ jẹ́ kí n mú láti ẹ jẹ́ kí n mú lẹ́kọ̀ọ́, kí n sọ wípé bọ́ọ̀sì, àwọn bọ́ọ̀sì kéékèèké tá à ń fi ń gbèrò yẹn, ó gbèrò láti Ṣàngó, ó ń gbé àwọn èrò. So ó dé, ẹ jẹ́ kí n sọ wípé ó dé Abúlé Ẹ̀gbá, èèyàn bíi mẹ́ta sọ̀kalẹ̀, mẹ́ta míì wọlé, yóò sanwó fún àwọn agbèrò ibẹ̀ yẹn. Tó bá kó ńbẹ̀ yẹn, tó délé epo, tí méjì sọ̀kalẹ̀, táwọn ọ̀dà méjì tún wọlé, àwọn yóò tún sanwó, àwọn agbèrò ibẹ̀ yẹn yóò tún gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá tó wá dé Ìyànà Ìpájà, Ìyànà Ìpájà, òkè bóyá inú ńgbà tó dé Ìyànà Ìpájà, bóyá méjì àbí mẹ́ta tó wá sọ̀ ní Ìyànà Ìpájà, táwọn mẹ́ta míì tó wọlé, wọn ó tún gba owó lọ́wọ́ rẹ̀. Ẹ dákun, èló ni wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ mọ́tò láì ọ̀ra mọ́tò, ọ̀bá wọn repo, ọ̀bá wọn ṣe? Tọ́bọ̀ yá àá ní mọ́tò wọn. Ìjọba sì wà lórílẹ̀‐èdè yẹn, governor wà nílùú, local government chairman wà, àwọn commissioners wà, gbogbo wọn rìn nínú ìlú, wọ́n dẹ̀ rí àwọn ẹni yìí, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe, kò sí nǹkan kan tẹ́ ẹ lè fi wọ́n ṣe, kò sí anything tẹ́ ẹ lè fi wọ́n ṣe. Ṣé bá a ṣe wá dákẹ́ náà rèé tí gbogbo rẹ̀ ó sáà máa bàjẹ́ lọ sáà, tí gbogbo rẹ̀ ó máa bàjẹ́ lọ? A gbọ́dọ̀ sọ̀rọ̀. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣe kán. Tá a bá fẹ́ dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ, àwa tá a láwọn independent nílẹ̀ Yorùbá, so yẹ ká tó máa depend lé iṣu táwọn Fúlàní ń kó wá? So yẹ ká jẹ́ pé rodo, àlùbọ́sà àwọn Fúlàní là á depend lé lórí, nígbà tí kìí ṣe pé ilẹ̀ tiwa ò gbá ni, nígbà tí kìí ṣe pé ilẹ̀ tiwa ò gbá? Ẹ lọ sí kóòtù ńsìn, ẹ lọ wo case ilẹ̀ tó wà ńbẹ̀, ẹ lọ wo iye case ilẹ̀ tó wà ní kóòtù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ wo case ilẹ̀. Ìjọba dẹ̀ wà lórílẹ̀‐èdè yìí, wọ́n dẹ̀ ń fààyè gba gbogbo oríṣiríṣi nǹkan tí ò dáa yìí, wọ́n ń fààyè gbà, wọ́n lajú wọn lẹ̀, nítorí wípé bàbá ti wulẹ̀ ká pariwo pé èèyàn mú tó yíyan ọkàn yín, owó táwa ń dá yẹn, tax tẹ́ ń gbà lọ́wọ́ wa yẹn, ó ní wọ́n fi ra oúnjẹ sílé tiyín. Tax táwa ń san yẹn, ó ní wọ́n fi repo sínú mọ́tò yín. Ẹ wá rò pé tá a bá gbé yín ṣépè kò ní mú yín? Àfi tó bá jẹ́ pé àṣojúṣe wa ló kù láàdè ṣépè fún yín. Bọ̀ àwa tá a bá ń ṣe ojúṣe wa, tó jẹ́ pé àwa náà ní one way or the other, one way or the other tá à ń gbà san tax, kò sí ní tá a sọ ń pa yín tá a bá feel cheated tí Ọlọ́run ní jẹ́ kó ṣe mọ́ yín lára. Kò sí, kò sí. Now nísìnyí, ẹ fẹ́ jẹ́ ká máa fojú kójú wo àwọn òṣìṣẹ́ tí wọ́n daṣẹ́ lẹ̀ tán bá sẹ́yìn òdì lọ́wọ́ ńsìn. Ẹ fẹ́ ká máa fojú kójú wò wọ́n? A lè fojú kójú wò wọ́n láyé, kò possible ká fojú kójú wò wọ́n, torí àwa náà a kì í ṣe òpònú, a ń ṣe afọ́fúngbẹ́mu náà. A mọ iye tẹ́ ẹ̀ ń san fún wọn ní salary, a mọ iye tí wọ́n lè fi ra oúnjẹ lóṣù, a mọ iye tí ẹ̀ ń san fún member House of Rep, a mọ iye tẹ́ ẹ̀ ń san fún member House of Senate. Ìgbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ mọ̀ pé ok, ó tiẹ̀ yẹ ká, ó yẹ ká mọ bá a ṣe máa dín owó kù. Ẹ ṣe scrap ọ̀kan, kẹ́ ẹ scrap ọ̀kan nínú House of Rep àti House of Senate, kó kẹyọ kan. Tó bá jẹ́ pé ok, àwọn yẹn ò lè gbà kí wọ́n ó pé ok, káwọn náà sacrifice 30% owó oṣù wọn, ok, ilé ìgbìmọ̀ asòfin ńláńlá méjèèjì yẹn, ẹ pa kan rẹ́ kíkó kókù kan náà. Ṣebí ibi táwọn senator ti wá, ṣebí bẹ́ẹ̀ náà làwọn rep náà ti wá? Pẹ̀lú ayo adúrú owó tá à ń ná lé wọn lórí yẹn, wọ́n dẹ̀ ń fi ara ní wá. Gbogbo ẹni tó bá fara ní wá, Ọlọ́run fara ní. Mi ò ní dárúkọ èèyàn. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà wà nù yín nínú ẹ̀yin olóṣèlú yẹn tó jẹ́ pé inú wọn ò kì í dùn sí tó lọ yìí, ṣùgbọ́n minority ni wọ́n, kò sí nǹkan kan tán lè ṣe.
Minority ni wọ́n jẹ́, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ibi tí Ọlọ́run ó ti bínú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ majority yẹn, tí ó dẹ̀ jẹ́ pé majority wọn, wọ́n fi ń fi ìyà jẹ wá ni, káwọn lè rówó tọ́mọ tiwọn. Ọmọ tí wọn ò lọ school Nàìjíríà mọ́, ọmọ wọn á wá lọ school nílùú òyìnbó, á ṣe gbogbo ẹ̀. Nígbà tó bá wá dé, àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kẹ́ ẹ tọ́jú pọ̀ mọ́ ọmọ yín gbà yẹn káwọn náà kàwé, àwọn ni wọ́n wàá padà lọ rob ọmọ yín lé tí wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀, tàbí lójú rẹ̀ báyìí kan máa bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀ tí wọ́n dẹ̀ gba gbogbo nǹkan tó ní. Torí ìgbà yẹn, owó tó yẹ kẹ́ ẹ fi tọ́jú gbogbo wọn, tó yẹ kẹ́ ẹ fi fún gbogbo wọn l'education, ọmọ tí yín nìkan lẹ̀ ń ná lé lórí. So àwọn náà, ọ̀nà tó bá rọ̀ wọ́n lọ́rùn láti wá owó, wọ́n á gbà á. Gbogbo crime tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba ni, ìjọba ló fa crime yẹn. How long la máa dákẹ́, la máa fold ọwọ́ wa dà lórí pé kí ìnira máa bá wa ní ilẹ̀ Yorùbá tàbí lórílẹ̀‐èdè? Táwọn ìjọba ni mò ń sọ lọ́wọ́ yẹn o. Ẹ wò, máa sọ kínní yẹn ní máa sọ wọ inú ara wọn ni. Àwọn olórí burúkú kan wà, àwọn olórí burúkú kan wà, àwọn olórí burúkú kan wà tó jẹ́ wípé alágbàtà tí sọjà dọ̀ wọ́n ni wọ́n. Ó dẹ̀ mọ iye tó ń ra àwọn nǹkan tó ń tà lọ́wọ́n yẹn, ó mọ iye tó ra, ó mọ iye tó ra kí náà korúkọ ẹ̀, ẹ̀gẹ́. Ìgbà tó ṣe tán, ó mọ iye tó ná. Ó dẹ̀ wá fẹ́ gbé wá tà fún àwọn mẹ̀kúnnù nítorí pé àwọn ò lè ṣiṣẹ́ oko bí wọ́n ṣe ṣe yẹn. Ó dẹ̀ ń fi ara ni wọ́n, ó dẹ̀ ń tà ní times 15, times 20 iye tó fi ṣe. Ọlọ́run ó bínú sí ẹ. Tó gbogbo tí èèyàn ò lè fi irú owó yẹn tọ́mọ kọ́mọ yẹn ó ní láárí. Èèyàn ò lè fi irú owó yẹn tọ́mọ yẹn kọ́mọ yẹn ní láárí. Irú ẹ̀ nígbà míì, ẹ rí i pé àwọn ọmọ court wọ́n pa ẹlòmíì. Iṣẹ́ ọwọ́ bàbá rẹ̀, èrè iṣẹ́ ọwọ́ kí lóòótọ́, kì í ṣe gbogbo ọmọ tí court bá pa ni wọ́n ò dá tàbí lòbí wọn ò dá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà, iṣẹ́ ọwọ́ bàbá wọn náà jẹ. Iṣẹ́ ọwọ́ bàbá wọn òun ni wọ́n jẹ. Nísìnyí báyìí, kò sí ọmọ wa kankan, àwọn youth wa ń sìn, kò sí youth kankan tó níṣẹ́ lọ́wọ́. Àdé ń pariwo pé wọ́n ń ṣe yahoo. Ó dìgbà tí ebi bá pa wọ́n kú, ẹni wọn ò gbọ́dọ̀ ṣe yahoo mọ́, ẹ̀ẹ́dẹ̀ fún wọn lọ́nà tí wọ́n gbà jẹun. Ẹ láwọn ọmọ gbọ́dọ̀ ṣe yahoo mọ́. Lóòótọ́, kò sí òbí tínú rẹ̀ máa dùn sí káwọn ọmọ òun máa ṣe yahoo, ṣùgbọ́n òbí míì gan wà tó jẹ́ wípé owó yahoo táwọn ọmọ yẹn ń ṣe yẹn náà fi ń bọ̀. Ẹnu wo ni ó wà ní tí ó fi sọ wípé káwọn ọmọ wọn máa ṣe yahoo mọ́? Kí ló tà ń tanra wá jẹ náà? Ẹ̀yin tó bá kúkú jẹ́ bẹ́ẹ̀, ẹ kúkú fún àwọn ọmọ yahoo lẹ̀. Nígbà tó jẹ́ pé ẹ̀yin ò ẹ̀ fún wọn ní enabling ground kankan láti strive, tó jẹ́ pé ẹ fún wọn ní enabling ground kankan láti strive, ẹ fún wọn ní enabling ground kankan láti strive. So ṣé bí nǹkan tó bá máa ṣe náà ni wọ́n ṣe láti jẹun. Ara wọn náà làwọn tó ń gbébọn. Ṣe bí àwọn tó gbébọn dání, ebi wọ́n fẹ́ fi ìbọn ọwọ́ tiẹ̀ gba nǹkan tèmi ní tòun ò ní ni, àbí kí ni? Kò sí nǹkan tó fẹ́ fi ìbọn náà ṣe. Wọ́n á fi dẹ́rù bẹ ẹlòmíì, ẹlòmíì wọ́n á pa á, wọ́n á pa ẹlòmíì dànù. Ẹlòmíì dẹ̀ ní wọ́n kàn fi dẹ́rù bà lásán ni, wọ́n fi gba gbogbo tó ní lọ́wọ́. Now, tí a bá fẹ́ ní àwọn èèyàn ń jalè, àwọn èèyàn ń ṣe 419, àwọn èèyàn ń ṣe yahoo, ẹ jẹ́ ká pèsè tí wọ́n lè ṣe tí wọn ò fi ní yà síbi àwọn nǹkan yẹn mọ́ náà. Ọmọ tó ń ṣe yahoo náà mọ̀ pé tó ìjọba bá mú, wàhálà wà ń bẹ̀, ṣùgbọ́n nígbà tí ò sí nǹkan tí ó jẹ, yóò ṣe. Kò ní rántí ọ̀rọ̀ péjọba ó mú un mọ́. But tí àwọn nǹkan tí wọ́n lè ṣe bá ti lè wà tó jẹ́ nǹkan rọrùn tí wọ́n dẹ̀ máa rí owó àti jẹ àti mu ń bẹ̀, wọ́n á ṣe. Kì í ṣe gbogbo náà ló lójú kòkòrò wípé mo fẹ́ ní bílíọ̀nù lẹ́ẹ̀kan náà.
Ẹlòmíì, àti jẹ àti mu ló tì wọ́n dédi nǹkan tó ń ṣe yẹn. Ìjọba máa pariwo, àwọn kan ṣe, àwọn kan ṣe kinní kan, àwọn kan ṣe kinní kan. Bóun ni wọn ò ṣe ní ṣe? Ṣé wọn ò ní jẹun ni? Ẹlòmíì, òbí wọn ò ní nǹkan kan lọ́wọ́ mọ́ rárá. Nǹkan tí àwọn ọmọ yẹn ń ṣe, yahoo táwọn ọmọ yẹn ń ṣe ni wọ́n fi ń bọ́ ìyá, tán fi ń bọ́ mọ́, tán fi ń bọ́ ìyá, tán fi ń bọ́ bàbá, tán fi ń bọ́ ìyàwó tiwọn náà, tán fi ń bọ́ ọmọ wọn. Ẹni kí wọ́n fi yahoo lẹ̀, ọ̀nà wo lẹ fi lé wọn lọ́wọ́? Ẹni káwọn amúrọ̀bọ̀ ọmọ rọ́ọ̀bù mọ́, ọ̀nà wo lẹ fi lé wọn lọ́wọ́? Sẹ́mu pé tíṣẹ́ bá wà dójú àmì, a ti mọ̀ pé ojú kòkòrò ló ń ti gbogbo àwọn yẹn débẹ̀ yẹn. Ojú kòkòrò kọ́ ló ń tì wọ́n débẹ̀ ń sin owó, ebi ni o. Kò sí ní tébi ò lè tìyàn sí láyé, kò sí ní tí ebi ò lè. Mo ti rí ẹ tébi pa tó gbà tí ò rí nǹkan kan bí ó sì jẹun, tọ́dẹ̀ lọ bẹ́ odò ìjọ kejì, ó rò pin ni. Tó ẹni tó wá lọ bẹ́ sódò, tó bá wá rí i pé mo láǹfààní àti gbowó kan lọ́wọ́ òyìnbó tí ní kú òǹbí mo wà, tó dẹ̀ ní fóònù tó lè fi gbà á, ṣé kò ní gbà á? Tó bá wù ọ́ ní mò ń encourage wọn, problem gbèsè ayé tiẹ̀ nìyẹn. Bí èèyàn bá fẹ́ gbin igi ọgbọ́n síbì kan, gbogbo igi àbámọ̀ tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ kọ́kọ́ túná. Wàá gbà kàrà, wàá gba dùndú lọ́mọdé fi mojú ẹni. Nígbà tí ẹ bá fi nǹkan tí wọ́n lè jẹ sílẹ̀, tẹ́ rí i pé òkè nǹkan yìí làwọn lè jẹ o, so tẹ́ bá wá tó ń yà síbẹ̀ yẹn ń gbà míì, ẹ lè ṣe gbogbo tó bá wù yín, ẹ lè sọ gbogbo tó bá wù yín sí wọn. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, ẹ sá igi lọ́gbẹ́, ẹ tògùrọ̀ lọ́fà, ẹ kàn déédéé ọ̀pẹ ẹgbẹ́nu òkè sọ́fẹ̀ẹ́ ní roni. Àwọn ọmọ yẹn náà ṣáà jẹun. Ṣé bẹ́ẹ̀ lẹ́fà àwọn ọmọ tí yín lẹ̀ tán jẹun ni? Ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ tí yín ò jẹun? Táwọn ọmọ tí yín ò jẹun, táwọn tí àwọn ọmọ tí yín ò lè ra èèyàn pa jẹ? Tabalẹ̀ tó mọ̀ èèyàn jẹ́ nú àwọn ọmọ yín, owó tó wà lọ́wọ́ wọn lè ra èèyàn pa jẹ. Ẹ̀dẹ̀ ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù, ẹ̀ ń fìyà jẹ àwọn. Ok, ẹ lọ sí prison yard ní Nàìjíríà, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Situation tí àwọn èèyàn ń gbé ní prison yard, sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń lọ sí prison yard láti lọ ran àwọn èèyàn lọ́wọ́ ń bẹ̀ gbà yẹn. Títí dìsìnyí náà mò ń ṣe, tí bá tún padà délé náà, màá tún bẹ̀rẹ̀ bí mo ṣe ń ṣe náà ni. Situation tí ẹlòmíì ń gbà live, ṣe rí bí mo ṣe ń sọ yìí, àwọn ẹlòmíì ọmọ wọn mọ̀ ní àwọn wọ́dà yẹn ní irọ́ pátápátá gbà lẹ́pa. Níbi tèmi ń lọ yẹn, mo rí àwọn wọ́dà tí wọ́n ń fi owó ara wọn. Òkè ní tí mo fẹ́ sọ yìí kọ́ ló ń fìyà jẹ mí tí n bá parọ́. Mo rí wọ́dà tó jẹ́ wípé wọ́n fine àwọn èèyàn kan, owó yẹn ò dẹ̀ tó nǹkan kan, wọ́n á dẹ̀ lọ ṣẹ̀wọ̀n tán, dẹ̀ gbede tán, kó wọn wá sọ́dọ̀ wọn, tí wọ́n dẹ̀ lọ bá wọn san owó yẹn. Mo rí wọ́dà tí ó jẹ́ pé owó ara rẹ̀, ó ń fi owó ara rẹ̀ ra oògùn fáwọn inmate yẹn. Now, ok, ẹ tì wọ́n mọ́nú ilé. Mi ò sọ̀rọ̀ àwọn oní capital offences o, but àwọn ajá abúrò ẹni kìnnì kan ṣe kìnnì kan yẹn, gbogbo wọn, ẹ̀dẹ̀ tí wọ́n mójú kan náà bẹ́ẹ̀ náà, kẹ́ ẹ kó wọn, kó jẹ́ pé oko ni ẹ̀ ń fi wọ́n ro. N táwọn wí kọ́ la máa wí o. A máa rí pé ìjọba náà ń dáko, kọ́ máa dá oko, kọ́ máa ṣe yan gàárì, kọ́ máa ṣe gbogbo nǹkan. Àìmọye ọ̀nà ni wọ́n lè gbà wúlò fún sódà àwọn náà á tiẹ̀ jáde kúrò lójú kan náà tí wọ́n máa ń jókòó sí yẹn. Wọ́n á rìn lọ, wọ́n á jọ wọ́n á ẹ̀ tó kó wọn padà tí wọ́n bá ṣe nǹkan tó ń ṣe tán. Lóòótọ́, mo ní Ìbàdàn, ní prison yard tí èmi máa ń lọ Ìbàdàn yẹn, àwọn èèyàn kan ti graduate tó jẹ́ pé inú ibẹ̀ yẹn náà ti graduate, tó jẹ́ pé ibẹ̀ yẹn náà ti graduate, tó ń kàwé ńbẹ̀. Àwọn kan wà tó ti kọ́ iṣẹ́ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi mẹ́yẹn, tó ti kọ́ iṣẹ́ oríṣiríṣi mẹ́yẹn, but tí wọ́n bá jáde ńbẹ̀ náà nǹkan, wọ́n padà, ajá padà síbi ẹbí rẹ̀ ni, because kò sẹ́ni tó máa establish ẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn wọ́dà yẹn ń force wọn láti kọ́ yẹn, gbogbo iṣẹ́ ọwọ́ tí wọ́n kọ́ yẹn, so ẹni tó ti wà lẹ́wọ̀n fún ọdún 4, ọdún 5, ọdún 6, Tó jẹ́ pé gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ ọ̀fẹ́ bá ṣe mọ́, wọ́n ti sọ, wọ́n ti rí nírí ẹlẹ́wọ̀n. Ilé tiwa, ilé tí wọ́n ti bí èmi, tí wọ́n bá tí èèyàn mọ́lé, téèyàn bá lọ police station, ìgbà kan wà tó jẹ́ pé tí wọ́n bá tí ọmọlé police station, tó o bá wá sí, tó bá dára ọjọ́ kejì, tí wọ́n bá bail ẹ̀ wálé ní ilé ọ̀dọ̀ wa, ibi tí wọ́n ti bí èmi ni mò ń sọ o. Ọlọ́run dẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Àwọn ará ilé ò máa sá fún ẹni bí ìgbà tó ti lé ẹ̀wọ̀n ní òrì. Ká tó wá sọ pé èèyàn lọ ẹ̀wọ̀n, ká tó wá sọ pé èèyàn lọ ẹ̀wọ̀n. So instead kẹ́ ẹ kó irú àwọn yẹn, kí ẹ máa kó wọn lọ láti lọ máa ṣe iṣẹ́ ọ̀gbìn yẹn, wọ́n lè ṣe níṣe tìgbàlódé. So ká máa ṣe iṣẹ́ ọ̀gbìn yẹn, àwọn state lè ṣe yẹn, àwọn state lè organize yẹn, ẹ lè fà àwọn kan sí nkẹ́ local government, gbogbo orú yẹn ó lè ṣẹlẹ̀. Àwọn tí wọ́n bá wá kọ́ iṣẹ́ ọwọ́ ní ibẹ̀, tí wọ́n bá fi jáde, kẹ́ ẹ wá empower àwọn tí wọ́n bá ti jáde. Ìyẹn lẹ fi yọ wọ́n kúrò nínú àdánwò ayé. Ìyẹn ni wọn ò fi ní padà sí di crime tí wọ́n ti kúrò kí wọ́n tó wá síbẹ̀ yẹn. Ìyẹn ni wọn ò ṣe ní kò mẹ́ sẹ́rí. Ẹ̀yin ò ní gbọ́, àwa náà ò ní gbà. Tí ẹ̀ bá fẹ́ sọ pé mo bújọba, kó sọ wàhálà gbèsè ayé ẹ̀ nìyẹn. Ẹnu mi náà mo fi ń yìn ìjọba, ẹnu mi ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń wá independence fún àwọn local government. Ìgbà táwọn local government bá ní independent tán ni owó tó ń wá látòkè yẹn ní òtò kan gbogbo àwọn tí wọ́n wà ní ìsàlẹ̀ tán pátápátá, tó ti kúrò ní à ń kún mọ́ wọn lọ́wọ́. Local government kan gba ìdá kan nínú ìdá 10 owó tí wọ́n san fún un. Inú ẹ̀ wọ́n dẹ̀ ti san ti salary gbogbo local government. Tí wọ́n bá san salary tán, owó wọn ẹ̀ san salary tán fẹ́ lómi. Mo mọ local government kan tí mo súnmọ́ chairman local government yẹn, tó jẹ́ wípé tó bá san salary tán, tó bá san salary àwọn workers wọn tán, yóò kó àwọn díẹ̀ tí wọ́n pend owó wọn di next month, tó jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ gbà next month yẹn. Nígbà tó owó yẹn ò ká iye àwọn èèyàn tó ń ṣiṣẹ́ mbẹ̀, owó yẹn ò ká owó tí owó tí ẹlẹ́ń fún wọn, táwọn governor ń fún wọn kò ká. Whereas ó dẹ̀ níye tí federal government vote fún wọn. Gbogbo ìjọba ni wọ́n ti ṣe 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 tí wọ́n ń gbé lágbèsọ ọ́lẹ̀ tí wọ́n ò rí ṣe. So tí aṣíwájú dẹ̀ débẹ̀, tó dẹ̀ ní courage àti ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wàláì, mo dúpẹ́ lọ́wọ́ wọn gangan. Mo sọ gbogbo nǹkan tán ṣe, àwọn nǹkan tán ṣe lóríṣiríṣi tí mi ò lè máa sọ nítorí ká máa ń fi ọwọ́ ara wa gbójẹ wa fólógbò. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ṣe náà ni mo ti dúpẹ́ lọ́wọ́ wọn lé lórí. Ṣùgbọ́n ṣé tó bá ṣe tí ò dá sáà ní sọ ni, tàbí tó bá ku àwọn kan tán tí ì ṣe sáà ní sọ fún wọn ni? Gbogbo tó bá rò pé mò ń bú ìjọba, problem gbèsè ayé ẹnìyẹn kò kàn mí. Èmi ò sọ tèmi, tó bá wù ìjọba ni kíjọba ó gbọ́. Ara ni àwọn èèyàn, ara ni àwọn èèyàn. Tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn kú sórí ìnira, you need to do something as a matter of urgency. Now, ẹ wo strike tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí sìn. Irú àwa ń sìn, irú èmi mo wà l'Amẹ́ríkà, mo wà l'Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi ò pa mí. Gba mo wà Nàìjíríà náà, ibi ò pa mí. Ọlọ́run jẹ́ ní iṣẹ́ tó mú tọ́rọ́ kọ́bọ̀ wá. Àwọn èèyàn dẹ̀ ń ṣe fún mi dáadáa nítorí humanitarian things tí mò ń ṣe náà làwọn èèyàn fi ń ṣe fún mi. Ebi ò parú mi. Ṣùgbọ́n ńgbà tí ó jẹ́ pé àwọn tó bá yí mi po, ibi ń pa wọ́n, sèmi wá lówó nìyẹn ni? Nígbà tí èmi nìkan bá lówó oúnjẹ lọ́wọ́, táwa ọ̀rẹ́ márùn jọ jókòó lórí ìjókòó, tèmi nìkan, èmi dẹ̀ ní owó tí mo lè fi jẹun lọ́wọ́, táwọn yòókù ò ní, ebi ọjọ́ máa pa wá ní nà ó, torí pé mi ì lè sọ fún wọn pé mo fẹ́ lọ jẹun kí n fà àwọn yòókù lẹ̀. So ebi ọjọ́ máa pa wá ní. Èmi ní omi ò mọ́tẹ́lómi o, ẹlòmíì lè ṣe o, bọ̀ èmi mi ò ní lè dìde sọ fún wọn pé mò ń lọ jẹun, torí pé owó tó wà lọ́wọ́ mi ò ká ohun tí gbogbo wa lè jẹ. Gbogbo àwọn èèyàn tó dẹ̀ mọ̀ mí lè jẹ́rìí sí i pé o ò lè bá mi nílé oúnjẹ kó o jẹ́ ni mímọ̀ mi láyé kí n má sanwó oúnjẹ. Mi ì lè bá arúgbó nílé oúnjẹ kí n má sanwó ẹ̀. Àwọn bíi àwọn alárùn ọpọlọ nǹkan kan míì tán máa ń kọjá títì yẹn, tí ń bá ń jẹ lọ́wọ́ tán wá dà àwọn ìyá olóúnjẹ láàmú, ń máa sọ fún ìyá olóúnjẹ pọ̀, ẹ fún wọn lóúnjẹ, ẹ fún wọn lóúnjẹ iye báyìí, ẹ fẹ́ràn sí i tí máa tún sanwó ẹ̀. So bóyá ntọ́nà ń fi ń gbé ọwa náà lọ́wọ́ sókè díẹ̀díẹ̀ tí àtijẹ àti mu wa tí ò fi nira nìyẹn. Instead kí wọn náà dẹ̀ queue sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó o máa ṣe nǹkan tí ìnira òfin ní bá ẹ. Nígbà tó bá ti ń mú ìdẹ̀kùn báyàn, dandan ni kí ìdẹ̀kùn yẹn bá wọ náà. Ṣùgbọ́n ìwọ irọ́, òun fi ìnira mú àwọn èèyàn kókókókókó ní Ọlọ́run ó fi ìnira bọ́ ọ, Ọlọ́run ó fi ìnira bá ẹ o. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin èèyàn, èmi bẹ̀ yín ni o. Mo tó bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo tó bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo tó bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ìjọba, ẹ fi àkíyèsí sí ọ̀rọ̀ cassava, ọ̀rọ̀ ẹ̀gẹ́ tí mo sọ fún yín pé wọ́n ń gbé lọ sí Japan yẹn. Wọ́n ní ethanol àbí nǹkan ni wọ́n ní wọ́n fi ń ṣe. So n tó ń kó wàhálà bá wa lórí àájẹ gàrí nìyẹn o. Àtẹ̀bà á ṣe nǹkan nǹkan ló ń kó bá wa lórí gàrí, because ètò yẹ kí wọ́n fi ṣe gàrí lọ́dọ̀ wa kó wà bí wọn ò fi ṣe mọ́. Wọ́n ti rí times 10 iye tí wọ́n ó rí lérè nínú kí wọ́n lọ export ẹ̀ kí wọ́n lọ tó sẹ́ni tá a bá ní lánàá jù, kò sí tó burú nínú ká export. Bọ́ kéèyàn tó mọ export nǹkan ẹ̀, ẹ̀yin gan láti kọ́kọ́ jẹ ẹ́ láti yóná ẹ̀ láti jẹ ẹ́ láti yóná. Now, àwọn African shop tó wà ní Amẹ́ríkà ń bí báyìí, tẹ́ ẹ bá débẹ̀, ẹ̀rù Ọlọ́run máa bà yín, because gbogbo nǹkan táwọn náà ń tà ń bẹ̀, ọ̀wọ́n gógó ni wọ́n ń tà ní Nàìjíríà, ni wọ́n ń rà ní Nàìjíríà. Wọ́n kò wọ plane, wọ́n kò sí gbọ́ àwọn, wọ́n bá wọn gbé wá láti bẹ̀ yẹn, owó ticket, owó kinní kan, owó ẹrù, owó gbá, owó gbogbo ẹ̀. So nígbà tí wọ́n bá wá dé bí báyìí, ṣé iye tí wọ́n gbé dé yẹn náà làwọn náà tà ní bẹ́ẹ̀? Tó bá jẹ́ wípé irú ntẹ̀yìn ń tà fún wọn ní times three lọ́hùn yẹn tí wọ́n fi rà wá láti Nàìjíríà, tó bá jẹ́ pé the normal price lẹ́ ń tà, ìlọ́po méjì tó wà lórí ẹ̀ yẹn, àwọn náà lè mọ́ lè gbé ilé owó yẹn tí wọ́n bá dé bíbà tó bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n ẹ̀ síbẹ̀, gbogbo ẹni tó bá ṣe dáadáa nínú olóṣèlú, dáadáa ọba. Gbogbo ìwọ tó o bá ṣe àìdáa, tó bá jẹ́ wípé ìnira ló mú bá wa, Ọlọ́run fara ní ẹ o, Ọlọ́run fara ní ẹ, yóò fara ní ọmọ ẹ. Ẹ má tiẹ̀ jẹ́ kí n fi tọmọ sí tọ́lá àwọn ọmọ yẹn ò mọ nǹkan kan, àwọn ọmọ yẹn ò mọ nǹkan kan bọ̀. Ọlọ́run fara ní ẹ. Ojú wa náà kúkú tó wa kúkú ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń jèrè iṣẹ́ ọwọ́ wọn dè ní, tí wọ́n ti kówó orílẹ̀-èdè jẹ burúkú burúkú burúkú, tó jẹ́ pé wọn ò lè dá dìde kúrò lójú kan náà. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àpẹẹrẹ oríṣiríṣi náà lọ́lọ́run ti fi hàn wá náà. Àpẹẹrẹ oríṣiríṣi lọ́lọ́run ti fi hàn wá. Gbogbo ìwọ tó bá ti jẹ́ wípé ìnira ló máa fẹ́ fi bá àwọn èèyàn, Ọlọ́run fara ní ẹ o, Ọlọ́run fara ní ẹ o, Ọlọ́run fara dẹ́. Mo tó wá fẹ́ advice yín, èyí tẹ̀ ń fara nìyẹn yẹn, tó wá jẹ́ pé owó tẹ̀ ń fi fara ní àwa yẹn tẹ̀yìn ń kó yẹn, ẹ fi ń tọ́mọ yín léèwé, kì í já sí re o, kì í já sí re o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yín, final year ni wọ́n sọ pé àwọn ọ̀rẹ́ kan náà bájà náà bá gùn pa. Final year, ó ti run gbogbo owó lé lórí tán, torí owó wo ló fi tọ́? Ìwọ náà ronú, tó bá kú tán, ìwọ náà wàá ronú sí pé owó wo ni mo fi tọ́? Ṣé owó tí mo fi kó ìnira báwọn èèyàn tèmi ń force gbà yẹn forcibly, ṣé òun ni mo fi tọ́ ọmọ yẹn ni? So bó lẹ àdánwò burúkú ò ṣe ní ṣẹlẹ̀ sọmọ nígbà tó jẹ́ pé ẹ ń tẹ́ ẹ fi tọ́ kì í ṣowó oore. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Màá tán mọ́ mi wá láìpẹ́ láì jìnnà. Òní ní Monday, ọjọ́ Ajé. Ó ṣeé ṣe kí ní kí ọmọ mi ó bá mi download ẹ̀ lénìí náà, ká sì upload ẹ̀ lónìí. But tá a bá ti upload ẹ̀ lónìí, á upload ẹ̀ lọ́la. So màá dẹ̀ tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò mi náà lọ. Then gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá mi fa nǹkan kan lórí TikTok àti àwọn ọ̀dà kínní lórí ọ̀rọ̀ ọmọ mi Àmínà tí mo ní mo fẹ́ gbé fíìmù kékeré ẹ̀ jáde tó ń bẹ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rẹ́ tí bá mi dá sí i. Ṣùgbọ́n àwọn majority, àwọn tó sọ wípé kí n gbé fíìmù yẹn jáde, majority ni wọ́n. Àwọn tó sọ náà, mi rò pọ́n tó mẹ́ta. So fún àǹfààní gbogbo yín yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ní ọjọ́ Wednesday, ẹ wo first episode ní ọjọ́ Wednesday. By all means, at all cost, ẹ wo episode 1. So Tẹ́ bá wá wo episode 1 yẹn, reaction yín lórí ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe wò ó sí náà ni ó fún mi ní opportunity láti máa upload àwọn yòókù. Pàápàá jùlọ, mo sọ fún yín pé mo ti ya iṣẹ́ tó lágbára kan sílẹ̀ nílé kó tó di pé mo wá sí Amẹ́ríkà, tí àwọn olóyìnbó máa ń pè ní 13 episode, àgbéléwò orí ọ̀sẹ̀ 13. Mo ti yà sílẹ̀ nílé. Nǹkan tí ò jẹ́ kí wọ́n máa upload ẹ̀ sórí kíní mi straight ni pé mi tí ì ní enough èrò lórí YouTube mi, mi tí ì ní enough subscriber. So àwọn fíìmù míì tẹ́ ẹ rí pà ń gbé fún àwọn ẹlòmíì níta yẹn, nítorí subscriber tán ní ni ẹlòmíì ní 1 million, above 1 million subscriber. So bí sẹ́ bá wá wọlé sórí ibẹ̀ yẹn, mo yí àwọn èèyàn tí ó wò káti ẹ̀ láwọn kan ó so, àwọn kan ó ò ní wò. Ẹ wo iye àwọn èèyàn tó lè wò nínú 1 million, nínú 800,000, 900,000 subscriber. Èmi rè, mi ò tí ì wọ 15,000. So ṣùgbọ́n bá a bá ṣe ṣe lórí eléyìí tí gbogbo àwọn èèyàn ń sọ pé kí n upload, kí n upload, tí mo ní máa upload ìjọ Wednesday yìí, Adégoróyè episode 1. So tí n bá upload ẹ̀, bí reaction àwọn èèyàn ní ó padà jẹ́ ó yé mi. Tó bá jẹ́ pé àwọn iṣẹ́ tí mo ṣe sílẹ̀ ní 13 episode yẹn, bóyá orí ọ̀dọ̀ mi bíbáyìí náà ni mo máa kó sí tí màá tún máa fi approve ẹ̀, tí mo fi máa improve ẹ̀, sorry, improve ọ̀dọ̀ mi. Ṣùgbọ́n bí n bá fẹ́ improve ọ̀dọ̀ mi náà, èmi náà ṣáà gbọ́dọ̀ pa owó tí mo ná sí. Ẹnìkan ló ràn mí lọ́wọ́ lórí ẹ̀. So at least bí mi ò bá tiẹ̀ fún ẹni yẹn lérè kankan, ẹni ò ní kí n mérè wá, at least yóò ṣàròjú owó ẹ̀. So tí n bá wá ti rí i pé Adégoróyè tí mo bẹ̀rẹ̀ sí ní upload, àwọn èèyàn ti ń wò dáadáa, àti ẹ̀dẹ̀ ń bá mi share rẹ̀ táwọn èèyàn ń wò ẹ̀, tí n bá kúkú ti délé, gbogbo 13 episode yẹn, màá kúkú bẹ̀rẹ̀ sí ní upload ẹ̀ sórí Sokoti TV. Ìyẹn ò dé disturb àwọn ọ̀rọ̀ ìyànjú tí mò ń sọ yìí. Ìyẹn ò ní, kì í ṣe pé mi ò ní ṣe tí mò ń ṣe yìí mọ́, mo ì máa máa ṣe lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní dẹ́mi wá légbodò. Èmi ní máa wá, ẹ̀yin ní máa bá pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo owó tẹ́ ẹ wá fi ń ra data, tẹ́ ẹ fi ń wo àwọn iṣẹ́ mi, pẹ̀lú ògo Ọlọ́run, owó yẹn ò ní wọ́n yín o. Owó yẹn ò ní wọ́n yín o. Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín o pẹ̀lú ògo Ọlọ́run. Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín. Àti jẹ àti mu yín kò ní nira, torí pé irú àwa kọ̀ọ̀kan tá à ń ṣe nǹkan sórí YouTube yìí, èyí tẹ́ ń wò náà ni ẹ̀ ń fún wa ní ayọ̀ lórí ẹ̀. Àkànní déédéé gbé fíìmù wa sórí YouTube tó bá jẹ́ pé a mọ̀ pé nǹkan máa jáde lórí ẹ̀, kò possible. Àwọn èèyàn dẹ̀ wo fíìmù lórí wọn, lo fídíò wo fíìmù wọn sí àti ẹ ti rí ibi tí ayé dé. So ibi tí ayé wá dé yẹn náà, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa náà ní kẹ́ ẹ máa bá wa wò. Ojú ò ní tì yín pẹ̀lú ògo Ọlọ́run. Ní ọjọ́ Wednesday, mo máa release first episode Adégoróyè. So gbogbo èyí tẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Amina, gbogbo yín náà lè máa rí itú tó pa, itú tó pa nígbà tó wà lọ́mọ bí ọmọ ọdún 5. Ẹ máa rí itú tó pa. Ojú ò ní tì yín. Àní fi aburú ríra wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹnìkankan wa ò ní pẹ̀dí, ẹnìkankan wa ò ní pẹ̀dí. So títí di ìgbà míì tí màá tún mú fídíò mi wá sí ojú ìwòran yín, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé.